Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mà dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mà dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Ẹ̀ka mo tún ti dé, ọmọ adúró fọ́tilé òtítà lé mọ wọ̀ lówó ọmọ arẹ́rù mọ́sàn. Ahéré yín nìyí, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀, ọmọ yẹdò yẹdò. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, pàápàá jùlọ ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ẹ̀yin tìbàdàn Mẹ́sì ọ̀gọ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ àkàndá ọ̀rọ̀ ti wọ ìlú Ìbàdàn wá. Ńlọ́jà pé ẹkú ilé là kára ilé ẹ̀rì wá là kérò ọ̀nà. Bá a bá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ̀. Mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀ pátápátá. Ìbàdàn ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ìbàdàn ìlú Àjàyí alágbàlá jáyàjáyà.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá ìyàyín lẹ́ ti gbọ́.
A ní bó ṣe wí bó sodò ń kọ́.
Ní December stroke January, òun náà ni mo sọ wípé a ṣe nǹkan lọ́dún yìí, ṣùgbọ́n àní sọ ń tá a fẹ́ máa ṣe mọ́.
Òṣùpá.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo máa ní resolution.
Òpè.
Báyìí ni ó ṣe láti January dé December.
Méjì ní.
Ọpẹ́ fọlọ́run tó jẹ́ kí ògo ọ̀fọ̀hún nínú ayé wa.
Sánmọ̀ o, alákàndá mi mọ̀ dé, bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sà ò gbọ́dọ̀ dì mẹ́rí. My brother, my sister.
Àkọ́kọ́ já ewé mi nìyí nílẹ̀ Ìbàdàn.
Ẹ máa bọ̀ o, alóyàgàjọ gbádùn àkàndá o.
Ìlú tó gbonílẹ̀ tó gbàjèjì.
Alákàndá mi mọ̀.
Ìbàdàn ìlú èdè èdè, ìlú òsè òsè, ọmọ gbọ́dì arẹrẹ.
Alákàndá mi wọ̀lú.
Ìdí ìtó, ìdí ìkàn.
Alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá.
Àkàndá, mo ní ká kíra wa kú ilé, ká kíra wa káàbọ̀ náà ni.
Bójèdè tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́.
God bless you, sir, Mr. Taiwo Akérèlé. Ẹ̀ní dààmú, ẹ̀ní mọ̀ dààmú, ẹ̀ní mọ̀ bànújẹ́, ẹ̀ní mòsì, ẹ̀ní jẹ̀kọ̀rọ̀ kàn adùn lágbára Ọlọ́run.
My brother, my sister, ẹ máa bọ̀ o, àlóyá gàjọ gbádùn àkàndá.
Àkàndá máa sọ̀rọ̀ díẹ̀ nípa ètò ìdìbò tó fẹ́ wáyé lọ́la. Méjì péré náà lọ́kẹ́mi Àkàndá ń bẹ̀, that is ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti sọ sẹ́yìn nípa ìpínlẹ̀ Èkó.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà làwọn èèyàn ti sọ nípa rẹ̀. Òye yé àwọn kan, òye ò yé àwọn kan. Àwọn kan rò wípé à ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà lásán ni. Wọ́n mọ̀ wípé kú tí ń gbójúgbà ẹni, òwe ńlá ní pa á fún ni. And again, bàbá ní akọ aṣọ sí wèrè lọ́rùn, yóò sọ aṣọ dàkísà mọ́ni lọ́wọ́. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó ó ń fẹ́ àbójútó, ó ń fẹ́ ìdìde. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ńláńlá, àwọn kànrìnkànrìn láwùjọ tí wọ́n ti gbé ìgbésẹ̀ akin, tí wọ́n ti dìde nípa fífi òǹ sọ̀kò, fífi òǹ ránṣẹ́, nípa pípàrọwà, nípa títa wá lólobó, pípè wá sákèésí. Gbìràn Yorùbá ò ṣe gbọ́dọ̀ fi ìpínlẹ̀ Èkó ṣeré, torí wípé lára àmú ilẹ̀ Yorùbá, àmù ilẹ̀ Yorùbá, níbi tí gbogbo wa ti ń bomi mu, ìpínlẹ̀ Èkó ni o. Ilẹ̀ Yorùbá lónìí ìpínlẹ̀ Èkó. Àwọn yínmírín àjòkúta mọ́mú ní no man's land ni. Well, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa studio tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn, Awíkóńkó TV náà ni. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin èèyàn, pẹ̀lú àìfimísílẹ̀, àìkọ̀mílẹ̀ nígbà kọ̀ọ̀kan, àwọn èèyàn kan dúró gbọ̀ngbọ̀n. Báwọn èèyàn kan bá ń bú èbú, tí wọ́n ń ṣépè, tí wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹsá, àwọn kan pé ẹ fi lẹ̀ fún wa, bòjí ńlá ò ríbi sáré fóòrùn. Àwọn yẹn gbà wípé àwọn yẹn ò ríbi tìmí sí. Ìgbàgbọ́ wọn ni pé iṣẹ́ tá a rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko, àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà, òwò àdámọ̀ ní kàdálẹ́yìn tọkọ ní yọkọ́ lẹ́nu ni wọ́n fi gbà wípé tòjò tẹ̀rùn àwọn ẹrú kan, àwọn àti ẹ̀ làwọn jọ ń lọ. Àwọn ọ̀jọ̀gbọ́n tó láròjinlẹ̀ ni wọ́n sábà tètè máa ń mọ̀ túmọ̀ ètò mi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tí ó bá sínú ẹ̀mí, ọ̀rọ̀ mi kì í sábà yé wọn dandan. So lọ́kàn tèmi, lérò tèmi, kò sí nǹkan tí mo ti ń ṣe láti bẹ̀rẹ̀ àti ní ìsìn tí wọ́n ṣe lọ́jọ́ iwájú tí yóò tako ìran Yorùbá. Àwọn tó mọ̀ mí dáadáa mọ̀ wípé nínú agbédè gbàṣà lárugẹ ńlẹ̀mí Àkàndọ̀rọ̀ Awíkóńkó. Nínú ẹni tí ó fẹ́ kí ẹ̀gbin ìyà kọ́ta sí ìran Yorùbá ńlẹ̀mí Àkàndọ̀rọ̀ Awíkóńkó. Lélẹ̀ tó túmọ̀ sí wípé adìyẹ ńlá gùn, ìyẹ́ ara ẹ̀ ó lè gún yẹ́bò ogun kọ́mọ̀jẹ́ kómi ara gólóbọ̀ hàn de. So whatever tí àwọn èèyàn bá ń rò tàbí tí wọ́n ń sọ, ìdí nìyẹn tí kì í fi gbogbo ara kàn mí dandan. So with that, mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn. Mo wí lẹ́ẹ̀kan, mo ní tá a bá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là kọ́kọ́ kí. Àwọn àwo wá ní ìyáálé ilé? Àwọn náà ni àwọn àgbà pèdèpèdè, àwọn táwa ń wò ń wájú tá a fi ń pèsè ọ̀rọ̀ ń wò wá sọ. Ọmọ kékeré wa ń bẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, gbà tó bá fi máa di August, èmi Àkàndá máa pé 20 ọdún tí mo ti ń sọ̀rọ̀ lórí rédíò, lórí tẹlifíṣàn. Lélẹ̀ tó túmọ̀ sí pé ìrìn àjò 20 ọdún náà ó kò ní kèrémí. Bá ti wá ṣe ń gbà náà, Ọlọ́run nìkan ló yé o. A ṣe o, a ṣayẹyẹ rẹ o, a ní ṣayẹyẹ rẹ o, a kàn ṣe máa ń bẹ ni o, a ní ṣèrántí ẹ̀ rárá, a sùn dìgbà míì, Ọlọ́run nìkan ló lè sọ. Ọlọ́run ló ní mímú sí àlá, Ọlọ́run ní fúnni ní ògo. A máa jẹ́ kí ògo ọ̀fọ̀n láyé àwọn èèyàn kan, ó sì lè má sọ̀rọ̀ nínú ayé àwọn èèyàn kan. A kàn mọ̀ pé ah, ọmọ ńlẹ́bùn ń bá ń kọrin bá a dàbí áńgẹ́lì ọ̀run, kó sì rẹ́ nìkan ràn lọ́wọ́ báwọn, ah, ọmọ ń sọ̀rọ̀. Màmá sọ fáwọn èèyàn, bọ́ ọ bá fẹ́ wo ibi tí ẹ̀bùn pọ̀ sí, ọ̀nà méjì ni. Àkọ́kọ́, lọ síbi tán ti ń ṣe lébìrà, ibi tán ti ń ṣàgbàro, ibi tán ti ń ṣe bírísọpé. Ọmọ gbọ́ àwọn èèyàn tí wọ́n mọ rẹrù, tí wọ́n mọ bu pọnpọ́n, tí wọ́n mọ bu yanrìn, tí wọ́n mọ bu sìmẹ́ǹtì, tí wọ́n mọ kọ lálá, tí wọ́n mọ játò nínú aginjù lọ́hùn. Ọ̀nà kejì tí ẹ̀bùn pọ̀ sí, òun náà ní bojì òkú. Ọlọ́run ní jẹ́ kí ògo wa ó dògo bojì. Àdúrà ńlá ni. So with that, èmi rí ọpẹ́ dá lọ́dọ̀ Ọlọ́run. Mo rí ìyìn fún adẹ́dàá ṣẹ̀dá, ọba tó dá mi níjọ́ kan tí n ò mọ̀, tí n ò sí ń bẹ̀, Tó jẹ́ kíyà àti bàbá ó sunrun mi ńjọ́ kan tí ń ọmọ tí ń ò sí ń bẹ̀. Ọlọ́run ọba mi nìkan náà lọ́mọ ibi tí wọ́n ti bí mi, ńlọ́dẹ̀ ńtọ́gbẹ̀bí mi mọ̀ tẹ́mi ọmọ rárá. Aṣọ tán kọ́kọ́ wọ̀ fún mi ńjọ́ kínní àná, èmi ọ̀mọ́, òun náà nìkan náà lọ́mọ́. Ntí mo wá fẹ́ dà, tí mo fẹ́ jẹ́ láyé, Ọlọ́run ọba nìkan náà lọ́mọ́. Pẹ̀lú èyí, mi ò ní nǹkan méjì ju pé mo mú ọkàn ọpẹ́ mi wá fún Ọlọ́run. Wẹ́rẹ́wẹ́rẹ́ bíi bí àná náà ni lábẹ̀rẹ̀ kínní ọ̀hún. Ẹ wá rí eléyìí tá a gbé kalẹ̀ ńbàdàn, online TV kọ́ o, sorry o, online TV kọ́ o, iléeṣẹ́ tẹlifíṣàn gan-an sàn-sàn òun ni lélẹ̀, tó túmọ̀ sí wípé yọ gbàyàn rẹpẹtẹ. Ìwọ́lẹ́bùn nínú ọpọlọ mọ̀ gbé bọ̀, ìròyìn lọ́mọ kà lédè Gẹ̀ẹ́sì, lédè Yorùbá, àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan lọ́mọ ṣe. Analyst ni wọ́, agbẹjọ́rò ni wọ́, àwọn ẹ̀yin woman rights activists, ẹ̀yin woman rights lawyers, ẹ̀yin ilé ìjọsìn tẹ́ fẹ́ ṣèwàásù, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹ̀yin àfáà tẹ́ fẹ́ máa ṣe wáàsí, tẹ́ wá fẹ́ káwọn èèyàn máa gbọ́ wáàsí yín dáadáa, àǹfààní ń bẹ láti wá. Kótópó kan lèmi ti ń ṣètò yìí, television standard òun náà là ní níbi tá a ti ń gbé ìgbésẹ̀ pé ká gbé e kọ́ wà lórí cable. Orí cable wo ló máa wá wà, èmi ò tí ì lè sọ, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ètò ti bẹ̀rẹ̀ lọ́lọ́kan ọ̀jọ̀kan láti wà lórí cable. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀bùn, kò sí nǹkan méjì tí ọ̀nà yín, ọ̀fẹ́ ni, ẹ kàn máa kọ application wá. So nínú àwọn èèyàn tó bá wá fẹ̀bùn hàn, tá a bá ṣe audition fún nínú wọn láti wo ta ló yẹ ká staff lọ́la, ta ló ready láti bá wa ṣiṣẹ́, ta ni ọmọ tìlé ẹ̀ wá, ta lọ́kàn jẹ́ wípé ọkàn wá lo ẹ̀bùn ẹ̀ lásán táwọn kàn fún ní platform. Ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra, bẹ́ẹ̀ yọ̀bá ní fi ẹyẹ níràn. Inú igbó tẹ́kù jẹ̀ láì faragbúnra, bẹ́kù ọ̀bá ní fi eku níràn. Inú ibú tẹ́já wẹ̀ láì faragúnra, bí ẹja ọ̀bá ní wájà ẹja. Ìwé mímọ́ Bíbélì ló sọ, ó ní ẹni tó ti dìde, ẹni tó ti rí ìgbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Àwa lóore ọ̀fẹ́ láti lo ẹ̀bùn àbáwáyé wa, bàbá fáwọn èèyàn kan náà ní platform láti fi ẹ̀bùn wọn hàn dé, táyọ̀ fi mọ̀ pé ah, kíní ń bẹ́nu ọmọkùnrin, ah, kíní ń bẹ́nu ọmọbìnrin, ah, ọmọbìnrin dẹ̀ good, ah, bàbá yìí dẹ̀ good o. Àwa náà ní hesitate láti ṣe irú ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí wípé ìlú Ìbàdàn ọmọ àjòrò sùn, Ìbàdàn ọmọ àjẹgbín jẹ̀karahun, wọ́n jẹ̀gbín yó tán, wọ́n tún wá fi karahun fọ́ orí mu. So mo kí gbogbo yín nílẹ̀ Ìbàdàn, gbogbo ẹ̀yin àgbà pèdèpèdè tí ń láǹfààní láti máa tò lẹ́sẹẹsẹ, ṣùgbọ́n tó jẹ́ pé tàárọ̀ tọ̀sán àwa náà mọ̀ wípé ẹ̀yin lẹ ń bẹ́ ń wájú. Bàbá mi Gbóyèga Làwà, Ìyẹ̀rú Ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ, Kọ́lá Olóòtú, ọmọ Àdábánijà, MON Dr. Yínká Ayéfẹ́lẹ́, dádì mi Ọlálọ́mí Àmọ̀lé, ẹ̀gbọ́n mi Kọ́mọláfẹ́ Ọláìyá, mélòó mo fẹ́ kà, bọ̀dá Ṣeun Awódélé, ẹ̀gbọ́n mi gangan nu, mọ́ mi ló bí, àbí kí n sọ pé màmá wọn ló bí mi, Ṣeun Awódélé, ẹ̀rín tán, ẹ̀rín tí ẹ̀rín tẹ́ láéláé. Gbogbo ọmọ ìlú Ìbàdàn pátá, gbogbo pèdèpèdè tí mẹ́lẹ̀ Ìbàdàn pátápátá, gbogbo yín mo kí o. Ẹ rí ibi tìmí sí, ẹ tẹ́wọ́ gbà mí náà ni. Yíyẹ ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, kò síbi tẹ́ tìmí sí. So mo ti dé sílẹ̀ Ìbàdàn, mo dé sí gbogbo yín lọ́rùn. Lágbára Ọlọ́run, àní tẹnugbó bí ọwọ́, ẹnu ò ní bọ́ sáwa lẹ́sẹ̀, ọ̀rọ̀ ò ní fà wá lẹ́nu ya lágbára Ọlọ́run. Mo kí gbogbo ọmọ ìlú Ìbàdàn.
Mo kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àti pèdèpèdè tí ń bẹ ńlẹ̀ Ìbàdàn pátápátá. Gbogbo yín pátá òun náà ni mo mọ rírì yín. Ẹ ṣé o, ẹ kú ilé. God bless you all.
Alákàndá mi wọ̀lú wá. Alákàndá ọ̀rọ̀ mọ́dọ̀.
Àkàndá, kó tó di pé wọ́n sọ̀rọ̀ pé ọpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè fáwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn ẹ̀kẹ́ tó mú lérò àtàǹpàkò tí ọ̀jẹ́ kọ́wọ́ dì lágbà, àwọn etí tí ọ̀jẹ́ kórí ọ̀dà pó láagi. Àkàndá màmá ń sọ ọ̀rọ̀ mi sì ni pé bàbá ti yan apó, tá a yan ọrùn, tá a yan ọsán, tá a yan ọfà, tá a sì yan òǹtàfà, pé ká má gbàgbé ojú tá a fi sun ọmọ ẹranko bí ọ̀bá fọyọ́ pàgbẹ́ ẹranko ń gbó dáadáa.
Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ dé, Alákàndá mi wọ̀lú wá, Alákàndá. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mẹ́rí, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mẹ́rí lẹ́kọ̀ọ́. Mẹ́rí lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Mẹ́rí lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Mẹ́rí lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà. Ọ̀rá fún Mẹ́rí, ọ̀rá fagùntàn, ọ̀rá fọlùkọ́ tó ń kọ́ Mẹ́rí lẹ́kọ̀ọ́. Mẹ́rí lágùntàn kékeré kan tó funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Àkàndá, mo ní ọpẹ́ olórí àdá àdá tó pé olórí àdá rèrè àrè. Ẹnikẹ́ni tó bá dúró tì ní nígbà ìṣòro, òun gangan náà lọ òun gangan náà ní aláàánú àtò ọ̀rẹ́ ẹni. Prophet Ruben Àyíkọrẹ, bàbá wà ní yàrá ń bí. Bàbá, God bless you. Ẹ ò ní dẹni àná, ẹ ò ní tí, ẹ ò ní tẹ́, ẹ ò ní tán láéláé lágbára Ọlọ́run. Mọ̀mọ́ rírì yín o, mọ̀ mọ́ lóore o. Bí mo rìnrìn àjò ráńpẹ́, bàbá ọmọ mọ́nítọ̀ mi ni ẹ̀ ló mo ní kí n béèrè ibo lẹ dé, iṣẹ́ ẹ̀dẹ̀ máa délé lálẹ́ ìláyọ̀ lẹ́ máa gúnlẹ̀ o. Ọ̀rọ̀ sí ni wò ká mo lólùfẹ́ tòótọ́. Bákan náà ni Bafem ní Lẹ́kì, God bless you, my brother. Bàbá Rúbẹ́nì Àyíkọ́rẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run ní dá yín dá ilé ayé yín o, ẹ̀ ní nìkan sáyé. Bẹ́ẹ̀ bá ti ń pè èèyàn kan, igba èèyàn ni yóò máa jẹ́ yín. Bàbá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí rere tẹlifíṣàn, iléeṣẹ́ tẹlifíṣàn tuntun, iléeṣẹ́ tẹlifíṣàn tuntun. Irú yín náà ló yẹ ká kọ́kọ́ fi síde ètò ńbẹ̀. Bàbá, ẹ kọ́kọ́ bá ẹ kọ́kọ́ gbàdúrà fún wa, ẹ wà bá ń kí àwọn èèyàn tí ń bẹ ńlé.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fáǹfààní ńlá tí a rí gbà lọ́wọ́ yín.
Kábíyèsí.
Fún iléeṣẹ́ yìí tí ẹ fìdí ẹ̀ múlẹ̀. A dúpẹ́ fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti iṣẹ́ agbára tí ẹ̀ ń ṣe kó tó dòní àti ilé ìtẹ́ ẹ tún bẹ̀rẹ̀ sí í ṣe. A dúpẹ́ pé ẹ gbé iléeṣẹ́ wá sí Ìbàdàn láti ran àwọn èèyàn lọ́wọ́ àti láti fi agbára ọ̀rọ̀ àti òtítọ́ hàn àwọn èèyàn. A fògo fún yín, bàbá, lórúkọ Jésù. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run tó bẹ̀rẹ̀ rẹ̀ kó ya iléeṣẹ́ sí mímọ́.
Àmín.
Àti ẹ̀yin àti gbogbo àwọn òṣìṣẹ́ yín, bí ẹ ṣe lérò àti ju bí ẹ ṣe lérò lọ, Olúwa yóò mú ète yín ṣẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo èrò yín fún rere, fún ayọ̀, Olúwa ó mú ṣẹ.
Àmín.
Ẹ ti wà nílùú Ìbàdàn. Ìgbà tèmi dé Ìbàdàn, òkìrìkà mọ́ wá tà. Bed and select ni mo wá tà.
Kó tó di pé ẹ ṣíjú wò mí, Ọlọ́run, mo gbàdúrà pé iléeṣẹ́ yìí, ọwọ́ agbára tí ẹ fi ń jẹ́ Ọlọ́run, ẹ fi gbé dìde lórúkọ Jésù.
Àmín.
Ọ̀kan láwọn la fẹ́ kó jẹ́. A dẹ̀ fẹ́ kí ẹ fààyè gbà wọ́n bí wọ́n ṣe ń fẹ́. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run, mo gbàdúrà pé àánú kó sọ̀rọ̀ lónìí o lórí gbogbo ọkàn tó ń gbé ètò yìí, kí ògo wa kó fọ̀n jáde lórúkọ Jésù.
Àmín.
Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Hallelujah.
Torí pé agbára lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Well, n ò fẹ́ gbà yín lásìkò púpọ̀. Kí ni àkòrí tá a fi sọ̀rọ̀ lónìí? Mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yín náà gbàdúrà nípa ògo. Èmi náà sọ̀rọ̀ nípa ògo pé Ọlọ́run ní fúnyàn lẹ́bùn, ẹ̀bùn sí lọ́pọlọ. Ọlọ́run ní fúnyàn lógo ní jẹ́ kẹ́lòmíì orógolo. Ọlọ́run ní sì fẹ́lòmíì lógo tí kì í jẹ́ kó hàn lára wọn. Bàbá, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ògo mi sọ̀rọ̀, kọ́lọ́run ó jẹ́ kógo mi ó sọ̀rọ̀, kọ́lọ́run ó jẹ́ kógo gbogbo ó sọ̀rọ̀, bàbá.
Ọ̀rọ̀ tó ṣe pàtàkì tí ó kan gbogbo onílé àti àlejò, ó kan àwọn tí wọ́n wà nítòsí àtàwọn tó wà lọ́nà jíjìn. Nígbà tí a bá ń sọ nípa kógo wọ́ sọ̀rọ̀, ọ̀pọ̀ ògo ni wọ́n ti rán mọ́ lẹ́nu, ọ̀pọ̀ ògo ni wọ́n ti sọ dòdì, ọ̀pọ̀ ògo ni wọ́n ti gbé pamọ́, ọ̀pọ̀ ògo ni wọ́n ti ń fìyà jẹ láì nídìí. Àwọn ògo kan wà tó yẹ pé kò rọ́rọ̀ sọ, wọ́n da nǹkan bò ó. Àwọn ògo kan wà tó yẹ pé agbára tí ń gbé ògo sọ̀rọ̀, wọ́n ti fi pamọ́. Àwọn ògo kan wà tó yẹ pé ògo là ń rí, wọ́n ń jí sí ògo fún un, ṣùgbọ́n ògo rẹ̀ ò fìgbà kan sọ̀rọ̀ láàrin àwùjọ àwọn èèyàn ńlá. Nígbà tá a bá ń sọ nípa kógo wọ́ sọ̀rọ̀, à ń sọ nípa ìdojúkọ tó lágbára àti àwòrán ìṣẹ̀dá ènìyàn. Nígbà tí a bá ń sọ nípa ògo, gbogbo wa pátá ni wọ́n máa ń sọ pé ọmọ ológo ni wá. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ń pè àlọ́ ọmọ ológo, tá a bá rógo lò, ó máa ń rẹ̀ wá nínú ìrìn àjò. Ó máa ń sú wa pé èmi ọmọ ológo tí mò ń ṣàgbẹ̀ tó jẹun, èmi ọmọ ológo tí mò ń jìyà kí n tó jẹun, èmi ọmọ ológo tí ayé ti fi pamọ́ tó dàbí ẹni pé mi ò sínú ayé. Ìgbà míì a máa wo wòlíì pé, ah, wòlíì tí ń sàn pè mí lọ́mọ ológo yìí, irú kí ni ògo rúùn tí mo gbé wáyé yìí? Ìgbà tí àwọn èèyàn máa ń sọ fún mi pé ọmọ ológo ni ọ́ o, ó máa rógo lo, ó máa jẹ́ èèyàn o. Mo lémi tí mò ń jẹ
Èèyàn kọ̀ọ̀kan wò wípé sẹ́ni mọ ti ń sọ báyìí.
mo Lémi tí mò ń jẹ gbèsè kiri ní wàá rógo lò ń bo ní ti rí lò.
ìní ń rò
Èmi tó yẹ pé àtìmọ́lé lónìí, àtìmọ́lé lọ́la, nítorí gbèsè ni ń bo lògo wọn gbà wá, àti pé òkín náà ń pè lógo. Ẹni tí wọ́n fi ògo ẹ̀ pamọ́ tó go rẹ̀ ọ̀sọ̀rọ̀, tàbí ẹni tí wọ́n ti gbògo lọ rẹ̀, tàbí ẹni tí ògo rẹ̀ rákòrò, tàbí ẹni tí wọ́n so ògo rẹ̀ di arọ, tàbí ẹni tí ògo rẹ̀ wà lójú kan, tàbí wọ́n kéèjì ẹ̀ mọ́lẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ yóò máa rò tán bá ń sọ pé ọmọ ológo ni, pé sọ ọmọ ológo lòun. Bọ́tí nígbà tó pẹ́ tí Ọlọ́run bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀, tí àdúrà gbà, mo wá ṣàkíyèsí pé òótọ́ ni mo lógo. Ṣùgbọ́n ńgbà tá a bá ń sọ nípa ọmọ ológo, gbogbo ènìyàn pátá tó bá jẹ́ ọmọ ológo lógún kọ́kọ́ máa ń bá fínra.
Bẹ́ẹ̀ ni, àtògùn àtògùn náà jọ rìn.
Bẹ́ẹ̀ ni, ogun mọ́rogolo, ogun ànígbàfógo rẹ, ogun ṣèwọ nìkan ni ànígbà fún ọ. Ẹ jẹ́ kí n sọ òótọ́ kan fún ilé ní ọjọ́ tó ti bí ọmọ ológo ní gbogbo ogun òdílé ti rí ògo èèyàn. Wọ́n ti rí ògo èèyàn, wọ́n ti mọ ohun tógo rẹ máa bílẹ̀. But àwọn tó bá nu ayé, ó dàbí Jósẹ́fù tó ẹ pọ̀ ọmọ ológo ni, ògo rẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ó kàn lálàá ló lọ ń sọ fún ẹ̀gbọ́n ẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá pèsè bílẹ̀ ayé lọ bá wa. Báwo lògo rẹ̀ ó ṣe sọ̀rọ̀? À nígbà fún ọ, ayédàká pẹ́ dànù ọ́ ká gbé ọ jù nù o, à sọ ẹ́ di ẹni tí ò ní rógo lònú ilé yìí. But ẹ jẹ́ n sòótọ́ kan fún ilé ní Joseph pàpà rógo lò nílé àjòjì. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n pàpà wá, wọ́n wá wá, wọ́n wá gbóúnjẹ, bí ń pa wọ́n ni. Ọmọ tó yẹ kó máa fògo ràn wọ́n lọ́wọ́, wọ́n ti lé síta.
Wọ́n ti tà á.
Wọ́n ti tà lẹ́rú, wọ́n ti sọ́ dé èèyàn kan lásán. Gbogbo ẹ̀yin tí ó dàbí ẹni pé ogun ti tà yín síta tàbí ogun ti gbé yín síta, ogun ò jẹ́ kẹ́ ẹ mọ̀nà lé mọ́, ẹ fọkàn balẹ̀ o. Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn nínú ègún, nínú ogun ìdílé, wọ́n sì ń padà bọ̀ o. Ẹ̀yin lẹ́sìn pàpà fún wọn lóúnjẹ o. Nígbà tí ògo èèyàn bá sọ̀rọ̀, èèyàn dàbí ẹni tá a mú lọ́wọ́ dúró tí wọ́n wá nà. Nígbà tó ògo èèyàn bá sọ̀rọ̀, èèyàn dàbí ẹnìkan tá a kàn fi pamọ́ táyé ò rí.
Bí ìgbà tán fi hàn ní àgò.
Nínú àgò, nínú kùkú, táyé ò rí wa. Ó dàbí ẹni tán kéèjì, bí ajá tán kéèjì lẹ́yìn tí ò rógolo. But ògo wa kó tó sọ̀rọ̀, ogun ọmọ bàjà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tá a bá ti bí ọmọ ológo tàbí tá a bá ti rí ògo mọ́ọ̀yàn ní ogun òdìlé ó ti dìde, ogun àwọn ẹbí àtàrà ó dìde, ogun ọmọ yóò dìde.
Pé sóò nìkan ni. Pàápàá tí ìyá bá ń sọ pé ìwọ náà ń pè lọ́mọ ológo nulẹ̀ o, ìwọ náà ń pè lọ́mọ ológo nulẹ̀ o, àwọn ẹ̀gbọ́n mọ̀ wò tàbí àbúrò pé ẹ̀ẹ́n ṣé lè ní ó pàṣẹ lórí wa, àní gbà fún un. Now, ògo tá à ń sọ yìí, ohun kan ńlá ni nínú ayé èèyàn, nínú ìṣẹ̀dá èèyàn, nínú ìgbé ayé èèyàn. Ṣùgbọ́n kógo tó sọ̀rọ̀, ó máa ń pẹ́. Kí ló fà á tí fi máa ń pẹ́? Ògo máa la iná kọjá, ògo ó lọ ogun kọjá, ògùn ọjà, ògo yóò já fitafita kó tó borí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ rógolo ti pẹ́, tàbí ẹ̀yin tí wọ́n ń sọ pé ọmọ ológo nítẹ̀ rógolo, ẹ fọkàn balẹ̀, máa rógolo. Tèmi bá lè rí ní tí mò ń rí lò lò, ẹ̀yin náà máa rí tí ń lò. Mo sọ fún mo ń bí mo ti ń gbàdúrà, mo sọ lẹ́ẹ̀kan, mo ní òkìrìkà bend and select, mo wá tà ń bàdàn. Ẹ̀ ntí mo bá bàdàn ni pé mo wá tó kìrìkà ń bàdàn. Àwọn àìmọye ọjà tí mo ti lọ tí mo ti tó kìrìkà Láti jẹ kí n lè máa jẹun.
láti jẹ.
À ń pè mí lọ́mọ ológo, ṣùgbọ́n ńgbà tó go mi ò sọ̀rọ̀.
Ńgbà ògo ọ̀sọ̀rọ̀, ògo ọ̀fọ̀hún.
Kò fọ́hùn. Mo wá rò pé jẹ́ mọ́ tó kìrìkà bend and select. Ó ní mo wá tà ń bàdàn o. Iṣẹ́ tí mo wá ṣe ń bàdàn nu o, kó tó di pé Ọlọ́run yí ìgbà rere dé, kógo mi ó tó jàjàbọ́ lọ́wọ́ àwọn tán mú lẹ́rú àtàwọn tán fi pamọ́.
Now bàbá, ẹ sọ̀rọ̀ nípa ogun márogòlò.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni ìyàtọ̀ òun àti ogun ànígbàfógo rẹ? Márogòlò, ànígbàfógo rẹ, that means eléyìí tá a sọ pé ànígbàfógo rẹ, àwọn èèyàn kan ni wọ́n kóra wọn jọ bì kan nù.
Ṣe rí ogun mọ́rogolo, ogun ìdílé ni máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ànígbàfógo rẹ, ó lè ṣe ogun ọmọ ìyá, ó lè ṣe ogun ọmọ bàbá, ó lè ṣe ogun àwọn tẹ́jọ wà nú ẹbí tàbí ọ̀rẹ́.
Tàbí àwọn tẹjọ́ iṣẹ́ kan náà.
tàbí Àwọn tẹ́jọ ń ṣiṣẹ́ kan náà, tẹ orogún.
Ìwọ bó o.
Pé ànígbà kórógolo. So náà ṣé wá rí gbogbo nǹkan wọ̀nyí, tá a bá tẹ̀síwájú, tá a múra, á pàpà débi à ń lọ. Ní ọ̀pọ̀ ìgbà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ó máa ń rẹ̀ wá lójú ọ̀nà. Mo máa ń sọ fáwọn èèyàn pé tó bá rí ọ, o nílò ìrànlọ́wọ́ ni. Ìrànlọ́wọ́ tó nílò ni pé ká ru ẹ́ sókè níbi ó bá wà, pé ògo rẹ sì lè sọ̀rọ̀ o, a sì lè mú àlá rẹ ṣẹ o. Ẹlòmíì yóò lálàá nípa ògo ẹ̀, yóò jẹ́ nǹkan tó dáa lójú àlá, tó bá jíjájú ayé, inú ìbànújẹ́ ni ó tún bá rẹ̀ pé ń bo mo tún bára mi.
Àwọn èèyàn kan máa jọba lójú àlá.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n rí pé àwọn dádé lérí àwọn múròkè dání.
Bẹ́ẹ̀ni.
Àwọn dẹ̀ ń kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn lójú àlá, wọ́n á mọ gbádùn, tí wọ́n bá jíjájú ayé, wọ́n á níbo làwọn tún bára wọn yìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ní tí Olúwa ń sọ fún ni pé ògo yín sì máa sọ̀rọ̀. Ṣé tógo wa bá sọ̀rọ̀, á mọ̀ bá àwọn ọmọ aládé jẹun. Tógo wa bá sọ̀rọ̀, á kún lẹ́fù tá a wà tẹ́lẹ̀. Tógo wa bá sọ̀rọ̀, láì tí gbogbo èèyàn máa ń pè wá sí tẹ́lẹ̀, kò ní rí àpò ìbẹ́ mọ́. Ẹlòmíì ni ó máa gbé. Tógo wa bá sọ̀rọ̀ débi ọ yóò sọ̀rọ̀ dé, àwọn parent wa tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n á kọ́ pé ẹnìkan kan tó bá wa sọ̀rọ̀. Ògo ni. Tógo wa bá sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ jóòní nígbà tá a rógo lò, nígbà tógo wọ̀ sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ jóòní wọ́n á máa wá wa kan tó rí wa. Tógo nígbà kan tí ògo mi sọ̀rọ̀, tí n bá ti jẹ gbèsè, màá wá sá lọ́dọ̀ mẹkálíkì. Èmi gan mẹkálíkì mo kọ́ láàárọ̀ ọjọ́, màá wá sá lọ bẹ̀, màá lọ sá pamọ́ bẹ̀ kó ń gbèsè mọ́ bàá ka mọ́, kọ́ mọ́ bàá ka mọ́lé. Ǹgbọ́n bá dọwọ́ alẹ́ ni màá padà lọlé. Bọ́tí nísìnyí, kò dẹ̀mí lọ́rùn kí n jókòó mẹkálíkì mọ́, torí pé ògo ti ń sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Kì í sọ̀rọ̀ tán o, ṣùgbọ́n at least a ti mọ̀ pé ojú ọ̀nà tá a wà yìí, á pàpà débi à ń lọ.
Lágbára Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tí ògo yóò sọ̀rọ̀ ni mo torí yín wálé ní ibi. Àwa gbàdúrà sí, àwa yabẹ̀ sí mọ́. Mo wá kí baba Wíkókó kú ìnáwó bíi, torí bíi ó yàtọ̀ sí tí à ń lò tẹ́lẹ̀. Ó yàtọ̀ púpọ̀.
Ẹ ojú láì nírú ẹnu láì níyọ. Àwọn tí ń wò náà mọ̀ wípé eléyìí yàtọ̀ díẹ̀.
Ìyàtọ̀ Ìyàtọ̀ gidi wà ń bẹ̀. Now, ṣe bí rírògolo náà ni kéèyàn sún wájú. Ńgbà ògo èèyàn bá sọ̀rọ̀ lè yóò sún wájú. Ńgbà ògo èèyàn bá sọ̀rọ̀ láyé ó mọ̀ rí èèyàn náà mọ̀ wò èèyàn. Gbogbo ẹ̀yin tí ẹ ti wá rọra yín pin pẹ̀lú ògo, mo fẹ́ kẹ́ mọ̀ pé ògo yín ó sọ̀rọ̀. Mo wá nítorí yín lénìí, mo dẹ̀ fẹ́ gbàdúrà fún gbogbo yín.
Lágbára Ọlọ́run.
Ìwọ tí wọ́n ti rò pin tàbí tó rọra ẹ pin pé ògo òwò náà ń sọ, ìgbà wo lògo mi ó sọ̀rọ̀, àsìkò ìmúṣẹ ti dé. Mo fẹ́ gbàdúrà fún yín, màá sọ̀nà fún yín, màá wojú Ọlọ́run fún yín, ẹ dẹ̀ rógolo.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Olúwa rán mi lénìí pé gbogbo àwọn tí wọ́n ń fọwọ́ ti ògo wọn tógo wọn ò sáré, pé kí n lọ láti lọ sọ̀rọ̀ àṣẹ.
Àwọn gangan ló ní ògo.
Àná ni.
Ṣùgbọ́n wọ́n ẹ̀sẹ̀ ń push ẹni.
Wọ́n bá fọ́ tì ní. Ìmí ojú kan ló wà, wọ́n sun sun sun, kò sun. Nígbà tó go wọ̀ bá ti sáré, kò lè sọ̀rọ̀.
Ó fìdí wọ́.
Ó ń fìdí wọ́, ó dàbí arọ. Àwọn ògo kan wà bẹ́ẹ̀. Àwọn ògo kan wà, ibì kan náà jókòó sí, wọn ò lè lọ, wọn ò lè lọ ẹ̀yìn, wọn ò lè lọ wájú. Àwọn ògo kan wà bí a fi wọ́n sí lánàá láàbà wọn lẹ́nìí. Àwọn ògo kan wà tí a bá tá a bá nímúṣẹ ògo, A máa rí ayọ̀ nínú ògo èèyàn, but àwọn ògo kan wà, kò sí musẹ́ kankan mọ́ ń bẹ̀. Olúwa ní kí n sọ fún yín pé kì í tán fún yín o. Ọjọ́ ayọ̀ yín ti dé, ọjọ́ ìdùnnú tí yín ti dé, ọjọ́ ìgbéga yín ti dé, ọjọ́ tẹ́ rògòlò ó ti dé. Èmi ó gbàdúrà fún yín, kílẹ̀kùn ó ṣí fún yín, gbogbo bí wọ́n ti ògo yín mọ́, kógo yín ó sọ̀rọ̀ jáde. Tógo wa bá ti sọ̀rọ̀ jáde, á jẹ́ ń táyé ń fẹ́, á jẹ́ ń tí gbogbo èèyàn tó láìkì. Ẹnìkan wá mi wá ní ọdún yìí, bí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo kọ́ bẹ̀rẹ̀ sí ìrànṣẹ́, ojoojúmọ́ mo máa ń dáhùn èèyàn lóhùn. Everyday mo ń sọ nípa àwọn tó máa ń wá physical, bóyá tó máa ń wá wá sí Ìbàdàn pé àwọn fẹ́ wá sọ́nà ní gbogbo ọjọ́ Tuesday tó wá fún counseling.
Wọ́n wá fún counseling.
Ṣé ẹ mọ̀ pé ó wá wá lọ́jọ́ tí ì ṣe ọjọ́ program, ọjọ́ Tuesday lónìí, "Ah, daddy, ṣé bí ojoojúmọ́ la máa ń rí daddy la wà á rí mọ́ báyìí?" Ah, mo lẹ́ẹ̀ lè rí mọ́, iṣẹ́ ti pọ̀, iṣẹ́ ti pọ̀. Lẹ́yìn ọjọ́ Tuesday, gbogbo ẹ̀ ń bá wá látẹ̀kọ̀, wá látàbújá, wá káàkiri, ọjọ́ Tuesday àti nígbà tí bá ti rí wọn tán, ìyókù ti di Tuesday tí ń bọ̀. Mo ní ẹni ẹ wá pè pé, "Ah, bàbá, kí ló dé? Ojoojúmọ́ la máa ń rí." Ah, mo ní sẹ́wọ̀ òwò lẹ̀ ni pé ọpọ́n ti sún, nǹkan ti yí padà. But ṣe rí ngbà míì téèyàn bá rógolo, àwọn ẹ̀gbin burúkú tẹ́gbòyàn bá sọ̀rọ̀, àwọn ẹ̀gbin burúkú ọmọ kan yàn, àwọn kan tí ò yẹ kán máa takò ẹ, wọ́n á máa takò ẹ. Ṣùgbọ́n tógo rẹ bá sọ̀rọ̀ tán, wàá kàn dìran wíwò lásán.
Bẹ́ẹ̀, àwọn tí ń takò ọ̀gá òní ní alternative mọ́.
Wọ́n á jọ ògo rẹ pé
Wọ́n kàn sọ́ di tìpátìkúùkù tí múmìnì fẹ́ kíra fún Ṣàngó.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin kan wà tó yẹ pé ẹ rò pé ó ti tán. Èmi ò ń rò pé ó ti tán o. Èmi tẹ́ ń wò yìí.
It is not over until it is over.
Bẹ́ẹ̀ ni, ó ìyà jẹ mí, ó kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n mo pàpà bọ́ ẹ̀ tí èmi tẹ́ ń wò yìí, mo lo 36 cell, mo lò ń cell tí mo sùn rí láyè mi 36 ni. Kò síbi tí mo ti ṣe program tí mi ò kí ń sọ. Kí ni mo dẹ̀ ń ṣe? Mo ń jẹ gbèsè. Ibi à ń fògo mi rọ́mọ́ ni pé mo jẹ gbèsè. Ẹni tí ń jẹ gbèsè ò ní rógolo bọ̀rọ̀ o. Ẹni tí ń yáwó, tí ń gbégbé ayé tí kò ní rógo, ògo ò ní sọ̀rọ̀ o.
Ẹni tó dẹ̀ ń jẹ gbèsè, kò sí nǹkan méjì tí wọ́n fẹ́ kó jẹ jáde nínú gbèsè ayé. Wọ́n fẹ́ máa fi ṣẹ̀sín.
Ẹ̀sín ni.
Wọ́n fẹ́ máa fi ráre pé ńgbà tán bá ń fọlọ́pàá mú, gbogbo ayé ọ̀sán mọ̀ wípé wọ́n wá kó handcuff sí lọ́wọ́, wọ́n wá arrest ẹ̀. Wow.
Ṣé ẹ mọ̀ pé ládùúgbò tí mo ti ṣẹ̀sín lápẹtẹ, inú ìlú yẹn náà ni Ọlọ́run ti dá mi lóhùn. Ibẹ̀ náà ní sẹ̀ránṣẹ́ mi wà.
Ibẹ̀ lọ́lọ́run gbìn yín sí.
Bẹ́ẹ̀ ni.
Bí igi osè.
Bẹ́ẹ̀ ni. Ṣé wàá mọ tó wá ṣẹlẹ̀ ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, ìfifúnni pọ̀ nù tí mò ń ṣe. Mo jẹ́ ẹni tí ò kì í kó nǹkan pamọ́, èmi ò ń rewó pamọ́. Gbogbo ìgbà tí n bá ti gbàdúrà fáwọn èèyàn, tógo wọn bá ti sọ̀rọ̀, tán bá ti fún mi ní nǹkan, màá pín jáde ni. Kò sí tó ń tí ò rí fún mi. Tó bá sọ pé, "Daddy, Ọlọ́run ti gbàdúrà mi o, mọ̀ wá wé ọmọ ìlú, mo ti gbà o, iṣẹ́ mi kò lọ déédéé, iṣẹ́ mi ti lọ o, ilẹ̀kùn ti ṣí fún mi o, ọ̀nà ti là fún mi o." Gbogbo ntẹ́ni ẹ bá ti fún mi, mo mọ̀ pé èsè tèmi. Bí mo ṣe máa ń ronú, màá pín. Ọdún yẹn, àwa fẹ́ pín nǹkan, àwọn èèyàn yẹn wá wá pé, "Ẹ jọ̀ọ́ o, ẹ bá wọn book àwọn bíi 10 o ní àdúgbò bí ẹ̀ ń gbé nígbà tí wọ́n máa ń fọlọ́pàá mú ibẹ̀ láti wá o." Nínú wọn wà tí ń fi mí ṣe ẹ̀yẹ́ o, tí wọ́n fi mí ṣẹ̀sín o. But ẹ̀yin tí ẹ máa ń bínú nítorí pé ọ̀tá ń yọ ẹ́ lẹ́nu, tàbí wọ́n fi ń ṣẹlẹ́yà.
tàbí wọ́n fi ń ṣẹlẹ́yà.
Àdúrà tí mo fẹ́ kẹ́ ẹ gbà lénìí, tí mo fẹ́ kájọ gbà ní pé báwo ní í ṣe ògo mi ó sì sọ̀rọ̀. Torí ṣe rí, tó o bá mọ ń rí àtì sí gbogbo wàhálà tó ń kó bọ, ògo rẹ̀ sọ̀rọ̀ ni o. Tógo ọ̀bá ìsọ̀rọ̀, gbogbo táwọn èèyàn ṣe sí ọ láì dá lọ́mọ rò. Ṣùgbọ́n tógo rẹ bá sọ̀rọ̀, wàá ti gbàgbé, because inú ayọ̀ ló ti máa rántí ẹ̀.
Wow, Pasuma lọ, Pasuma kọrin kan nínú MMM, ó ní ẹgbẹ́ àwọn tí wọ́n ń rí òun nísìnyí tí wọ́n ń pariwo pé wọ́n rò ń tẹ́lẹ̀ wọn àwòsá ìdìbò tó ń wà ní kì í ṣe pọ́n wọ́n ẹ̀sẹ̀ ń rò òun.
Bẹ́ẹ̀ni. So bó ṣe máa ń rí inú gbògbó sọ̀rọ̀ láyé ó tó rí wa. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ gbà gbogbo yóò sọ̀rọ̀, mo fẹ́ ká jọ pàdé lórí fóònù, ẹ pè mí, màá dẹ́ gbàdúrà fún yín. Kèétí ìtàn fún yín kò túmọ̀ pé o bọ́wọ́ wòlé èké, ò lè bá wòlíì gidi pàdé. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn èèyàn máa ń bọ́wọ́ wòlé èké. Ẹ̀yìn ìgbà yẹn, mo fẹ́ fún ìmọ̀ràn, àwọn kan máa ń kánjú gan, wọ́n máa ń yára. Ṣe rí, ẹ bá fẹ́ rògòlò, kì í ṣe kánjú. Ẹ jẹ́ kọ́lọ́run ó kánjú ṣiṣẹ́ yín. Ẹ̀yin èèyàn, ẹ má kánjú fọlọ́run. Ẹ jẹ́ kọ́lọ́run ó kánjú. Ọlọ́run ni máa ń kánjú ṣiṣẹ́ yẹn. Ẹnìkan pè mí, ó ní, "Daddy," ó ní wọ́n ń yọ ọmọ mi lẹ́nu. Lórí péèjì ló ti rí mi, ó náà yọ ọmọ mi lẹ́nu. Mo ní, "Kí ló ṣe?" Ó ní ọ̀gá iléeṣẹ́ yẹn ní Amẹ́ríkà, ó ní ọ̀gá yẹn, ó ní torí pé ọmọ mi jẹ́ dúdú, ó ń yọ lẹ́nu. Mo ní, "Wàá." Ah, mo ní kí ó wá ní ká àwa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àgbàdua. Olúwa ní ká ṣe kí ni ká ṣe, àṣe kínní, àṣìlẹ̀ kejì, ńgbòdẹ́lẹ̀ kẹta, Ọlọ́run sí ọ̀gá ẹ̀ ń dì ńgbọ́ Ọlọ́run sí ń dì.
Ọlọ́run wá gbé ọmọ ìsáàyè ọ̀gá ẹ̀ níbi tí wọ́n ti lè yọ lẹ́nu mọ́. Ìgbà tó lọ́run gbé bẹ̀, ó wá jẹ́ ìyanu fún bàbá yìí. Inú ẹ̀ dùn gan, ó inú ẹ̀ dùn. Ó tún dànù, bàbá yìí tún pè mí, ó ní, "Hello, daddy." Mo ní ẹ. Ó ní ìyàwó mi tí ó ti gbàwé ọmọ ń lù, àgbàlagbà ní ẹ o, ó ló ti gbà o. Mo ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But nígbà míì, ṣe é rí i pé Ọlọ́run ó yára ṣiṣẹ́ wọn. Now, àwọn kan ọmọ ń kánjú jọ Ọlọ́run lọ. Kò sí bá a sì lè dọ́ọ̀jì Ọlọ́run. Ṣe é rí tá a bá ń ṣe ní sísẹ̀ lè tẹ̀lé ńtọ́lọ́ ń fẹ́ ṣe fún wa, tá a gbàgbọ́ pé yóò ṣe, yóò ṣe.
Lágbára Ọlọ́run.
Ìgbà mìíràn tó bá báwọn èèyàn pàdé tá à ń gbàdúrà fún wọn, ò gbàgbọ́. Bẹ́ẹ̀ ń gbàdúrà fún wọn, kò ní túmọ̀ sí wọn. Bẹ́ẹ̀ bá ní ntẹ́sẹ̀ ntẹ́sẹ̀ ro, wọn ó ṣe, but bẹ́ẹ̀ ṣe ń dàn sádùá gan ẹ̀ ní láìkẹ́ because wọn ò gbàgbọ́ pọ́lọ́ ń lè ṣe.
Kò dẹ̀ sí nǹkan tí ẹ̀dá fẹ́ ṣe láì nígbàgbọ́.
Láì sí gbàgbọ́.
Ẹni tí ó bá ní ti nígbàgbọ́ lè fi wé oníyèméjì. Oníyèméjì ó dàbí rérú omi òkun tí ẹ̀fúùfù tó ń tìjì líle ń gbé káàkiri. Kò ní lè lọ wájú ká lè lọ sẹ́yìn, yọkàn dó sójú kan dárí náà ni ìgbàgbọ́ wọn. Téèyàn bá fẹ́ lọ síbi prayer, wọn ní ẹ mú gbàgbọ́ yín bọ̀.
Lọ́wọ́. Bá a bá fẹ́ gógó wọ́ sọ̀rọ̀, ìgbàgbọ́ ni o. Àwọn kan máa ń rò pé wòlíì ní í ṣe. Ẹnìkan ń gbénú mi, ẹni tí ń gbénú mi ló ní kí wọ́n á bá ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tán di ògo yín mọ́lẹ̀, tán fògo yín pamọ́, ẹ sì lè dìde, ẹ sì lè jẹ́ èèyàn. Èmi ò mọ̀ pé mo lè jẹ́ èèyàn mọ́ mi, nǹkan tí àwọn pé mo lè dá nǹkan kan mọ́. Àwọn míì tán bá dédé gbọ́ mi, wọ́n á ní, "À, ó ń gbèsè jó ní nìyẹn." Wọ́n á ní, "À, ọmọ ti kọjá bẹ́ẹ̀." Wọ́n á ní sẹ́ bá dénú ilé ẹ̀tẹ́ fọwọ́ kọ́ńpáàdì ẹ̀, wọ́n á ní, "À, Ọlọ́run ti dá lóhùn o."
Bá a bá ń sọ̀rọ̀ nípa broadcasting náà, àwọn ẹlòmíín máa ń nígbàgbọ́ pé ìjọ ta gùn náà la máa ń kànrun. Èmi náà ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé àìmọye nǹkan lójú ti rí. Kí wúrà ò tó di ti ń dán yìnrìnyìnrìn, ò ti lànà kọjá. Mo ti tàgánú ilé mi torí pé mo fẹ́ sanwó program ní rédíò rí. Oríṣiríṣi ìlàkọjá. Ṣèjọ́ tá à ń lọ program tá a lásìdẹ̀ǹtì mọ́tò táàkìtì la fẹ́ sọ ni, àbí ọjọ́ tá a rówó mọ́tò débi program, àbíjọ́ tá a fi tá a wọ mọ́tò látẹ̀kọ́ lọ sílùú Ilé-Ifẹ̀ pa fẹ́ lọ sí program, tá a débẹ̀ tí wọ́n ní òsínà, tá a dẹ̀ ń láti padà sékòó, èwo nínú ẹ̀ la fẹ́ sọ? So ẹni tí ó bá ti nígbàgbọ́ kò ní ní àṣeyọrí. Ẹni tí ó bá ti nígbàgbọ́, Yorùbá ní onílépa ló ní àtètè bá. Ẹ ń bá fẹ́ lé nǹkan bá, ẹ ń bá fẹ́ lépa nǹkan, ó gbọ́dọ̀ nígbàgbọ́ wípé ọwọ́ mi máa tẹ̀ ẹ́, màá rí mú, màá rí gbà. Ìdínú tá a fi nílò gbàgbọ́ nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, bàbá.
Ìgbàgbọ́ ṣe pàtàkì nínú ìrìn àjò wa. And then mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo yín pátá, ògo yín sì máa sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run.
Ṣe ní gbogbo wa bá sọ̀rọ̀, wọ́n mọ̀ gbọ́ wa lókè, ayé ó mọ̀ wá lókè. Gbogbo ń tá a bá fẹ́ ṣe yóò dùn ṣe. Ògo sí sọ̀rọ̀ ni o. Gbogbo ń tá a bá dáwọ́lé yóò rọrùn. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí níbikíbi tẹ́ ti ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà. Mo fẹ́ kẹ́ ẹ pè mí kẹ́ ẹ jẹ́ kí n sọ́nà fún yín. Kí ni ń boná fògo yín sí? Kí ni àtògo yín wà? Àti pé sí ògo yín, ṣé wọ́n pa ló ń pa ọ̀mọ́ lẹ́nu ni? Sógo yín kálòlò ni? Ṣé ògo yín, ṣé ayé fi pamọ́ ni?
Àbáyé mú òun ẹ̀ tí ò fi sọ̀rọ̀,
Àbí wọ́n mú òun rẹ̀ tí ò fi sọ̀rọ̀ jáde, àbí kàn sọ̀rọ̀ ẹlẹ́lẹ́?
ẹlòmíì máa jẹnu ẹ̀ ní gbọ́ nǹkan tó ń sọ jáde.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn kan máa ń lẹ́bùn, ògo ò ní bá wọn rìn. Wọ́n á lẹ́bùn tó pọ̀, ṣùgbọ́n tẹ́rì ni pé ògo wọn kò ní pàpà sọ̀rọ̀. Ẹlòmíì á ní nǹkan ìṣúra lọ́wọ́, á gbọ́n, yóò kọ́ èèyàn lọ́gbọ́n, yóò dẹ̀ ṣe yóò.
Ayọ̀ lè máa gúnlẹ̀.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, now tomorrow is the day. Ọ̀la lọ́la ó máa jẹ́, ọ̀la máa wáyé, ọ̀la ó lọ, ọ̀la ọ̀la ò sì ní tán láyé. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a máa dìbò gómìnà lọ́la, á di tilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ lọ́la, á di ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Lélẹ̀ tó túmọ̀ sí wípé bóyá Táyé ń bẹ láyé, Kẹ́hìndé ò sí láàyè, Ìdòwú ti rè wàlẹ̀ àṣà, Àlàbá ti di aláàbọ̀ ara, ìbànújẹ́ nìkan ò túlù aláyé lọ́la yé ẹ̀. Ní tí mo ń gbìyànjú àti sọ ni pé ẹja ṣe jẹ́jẹ́ lọ́la, lónìí, lọ́la àti lẹ́yìn ìdìbò. Ẹni tí Ọlọ́run ọba bá ti kọ adé mọ́ níyọ́ wọlé. Ẹ ń bá ti wọlé ni ẹjẹ́ àjọ gbà pọ̀ wọlé. Ẹ má já ni lọ́kàn pa fẹ́ jà, pa fẹ́ fàjàngbọ̀n. Ẹ má já ni lọ́kàn pa.
Pàṣẹ rògbòdìyàn, ẹ jẹ́ àgbà fúnra wa. Gẹ́gẹ́ mo sọ, mo ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọkàn mi díẹ̀. Now, ọ̀pọ̀ ayé sọ̀rọ̀ tàbí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀, ló ti ń ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá immediately tá di ìbò ti ààrẹ tán, níbi tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti jáwé olúborí, níbi tí oríṣiríṣi nǹkan ìyanu ti ṣẹlẹ̀. Lára ìyanu tó ṣẹlẹ̀ òun náà ni pé ẹgbẹ́ òṣèlú Labour Party ti Peter Obi ó wọlé ní ìpínlẹ̀ Èkó tí ó ṣẹlẹ̀ rí. Lára ìyanu tó ṣẹlẹ̀ òun náà ni pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti Àtíkù ó wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Now, oríṣiríṣi ọ̀rọ̀ àtakò ńlọ wáyé lẹ́yìn election. Àwọn kan ò gbà, àwọn kan gbà. Ẹ bá ń ṣe kéde rẹ̀ ọ̀dà mọ̀gòmọ́gò wà. Later la bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi mọ̀gòmọ́gò àti mọ̀gòmọ́gò tí àwọn ẹgbẹ́ Labour Party tí wọ́n ṣe. Now, eléyìí tá a tún wá mú gbọ́ òun náà ti ní ti ọmọdékùnrin kan tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn IPOB, nínú àwọn tí wọ́n ń pè tí wọ́n ń béèrè fún orílẹ̀-èdè Biafra, nínú àwọn tí wọ́n ṣe ìjàngbọ̀n EndSARS ijó ní 2020. Wọ́n sọ̀rọ̀ nípa Chinedu Gbadebo Rhodes-Vivour. Ọmọkùnrin yìí ló dìde nínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó lóun fẹ́ jẹ gómìnà ìpínlẹ̀ Èkó. Bó bá tọ́ sí i, kò sẹ́ni tó máa pé kéèyàn kan má jẹ gómìnà ìpínlẹ̀ Èkó. Agenda rẹ̀ òun náà ni àwọn ò fọwọ́ sí. Agenda rẹ̀ ló ń pè fún àjọ tó nírònú. So later la gbọ́ pé Gbádébọ̀ ó ti fìgbà kan wà nínú ẹgbẹ́ òṣèlú PDP rí. Jandor ló jẹ́ ká mọ̀ wípé àwọn jọ wà nínú PDP ni, àwọn jọ di primary ni. Ìgbà tí àwọn fẹ́ di primary, àwọn èèyàn kan wá bá òun ń pé kí àwọn méjèèjì kí wọ́n fẹnu kò láàrin ara wọn, kí wọ́n ó fẹ́ nìkan kalẹ̀. Òun fúnra lára òun sọ fún Gbádébọ̀, jẹ́ kémi ó lọ ní platform yìí, kò gbà. Wọ́n jọ lọ sí primary. Ǹgbà tán kò ní primary, òun náà ni olóyè Bọ̀dé George, èrò Ghana bẹ́ẹ̀rù Kútọ́nù sí ni wọ́n, because ó yẹ kán ti palẹ̀ ẹrù wọn mọ́. Ẹskísà ṣe é ti kẹ́rù ẹ̀ ti ní tí Bọ́lá Tinubu bá wọlé, ẹ máa kúò ní Nàìjíríà fún wa. Àwa náà wá ní ká béèrè pé alpha ńbolẹ̀ ti dé, àbẹ́ ẹ̀ tí kú ò nílé. Mo rí lẹ́tà tí wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ sí níbi tó ti rọ̀ yín pé kíkúò ní Nàìjíríà, rírì táyà kúò nínú òṣèlú kò ní nǹkan kan ṣe, kò sí ní tó ní kẹ́ ẹ kúò ní Nàìjíríà, inú òun ò dùn sí tẹ́ bá fẹ́ kúrò. Ṣùgbọ́n bá bá jẹ́ pé pẹ̀lú àrọwà o, ó wù yín láti sọ̀rọ̀ yín lóko, fira yín sí political exile láti ìdá yìí lọ, kò sí ní tó burú ń bẹ̀. Àjẹ́ pé àìpọ̀ ọmọdé ọmọdé tẹ̀ bó bá ti lè nìkan gbénú gbó. Now, Rhodes-Vivour Chinedu ló jáde ni wọ́n import àwọn ẹ̀yà Ìgbò wá láti ilẹ̀ Ìgbò, tí wọ́n ń pé àwọn làwọn lè kó, àwọn fẹ́ gba Èkó lọ́wọ́ ìjọba tí ń bẹ ń bẹ̀. Ok, ìka ńlá jẹ́ kó sọ̀rọ̀.
Meanwhile, bóyá wọn mọ̀ wípé igi súnmọ́gi lọ́bọ̀ fi ń yọ̀. Wọ́n mọ̀ pé election tó kọjá tí Labour Party fi wọlé l'Ékòó, pé kì í ṣe Labour Party ló dìbò. Wọ́n mọ̀ pé kì í sọmọ Yíbò ló dìbò. Wọ́n mọ̀ pé Yorùbá fúnra lára wọn ni wọ́n dìbò wọn. Yorùbá fúnra lára wọn ni wọ́n fìbò sọ̀rọ̀. Yorùbá ní ń bínú. Ibi tán ti ń bínú, ó dẹ̀ dáa púpọ̀. Fífẹ̀hónú wọn hàn, ó dáa púpọ̀. Eléyìí máa pe àwọn ìjọba tí ń bẹ lóde sí àkíyèsí, sí àjọ tó nírònú, sí ìsúnrakì àti láti ṣe nǹkan tọ́tọ́. Majority nǹkan táwọn èèyàn ń complain sí. Babájídé Sanwó-Olú lè mọ̀mọ̀ nípa ẹ̀, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lè mọ̀mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n nígbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa election tí ń bọ̀ lọ́la, and again, reason tí gbogbo ọmọ Yorùbá fi gbọ́dọ̀ dìde sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó, reason tí gbogbo ọmọ Yorùbá ò fi gbọ́dọ̀ fi ìpínlẹ̀ Èkó sílẹ̀, reason tí gbogbo ọmọ Yorùbá fi gbọ́dọ̀ jẹ́ kí tán fi gbọ́dọ̀ jẹ́ kí ààrẹ tàbẹ́ tí òkúnjú òṣùwọ̀n kó darí ìpínlẹ̀ Èkó, tá a bẹ̀rẹ̀ sí ní sọ lọ́tún lọ́sì, àwọn èèyàn kan ní ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà là ń sọ. Now, ẹnìkan wá sọ̀rọ̀, ó ti jẹ gómìnà ìpínlẹ̀ Anambra rí. Èmi ò kí ń like láti máa gbẹnu ọlọ́kùnrin mọ́ ogun. Kí ni bàbá yìí sọ? Ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà báyìí láti gbọ́ mọ́ta. Bí ètò èèyàn wa kan gbà náà, ẹnu ọlọ́fà, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ẹnu ọlọ́fà, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ẹnu ọlọ́fà, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ẹnu ọlọ́fà, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta. So ẹ jẹ́ kí ẹnì yọ sọ̀rọ̀ fúnra lára wọn. Bẹ́ẹ̀ ni now.
There will be no Tinubu administration. God in heaven knows it. And if there's Tinubu administration, there will be no Nigeria. I don't know. I believe in God. And it's not, it doesn't appear to be the will of God that Tinubu should rule Nigeria. He doesn't hate, God does not hate Nigeria. But if it happens, well, we will be here. So some people were saying things that are very annoying. They say, "Go and get your visa." That it will never come to that. It will never come to that. The law is clear. Even the declaration of Tinubu as winner is illegal. I'm not a lawyer, but I know how to read what is written down in English. Following INEC actions, Bola Ahmed Tinubu is president-elect as declared by INEC. That truth cannot be doubted. I mean, it is true. And then the question is, assuming nothing happens and May 29 comes and he swears he is sworn in, how do I see him performing, helping every... Oh, I don't know. He has many people whom, if he cannot do the work, he can delegate to some other people. But I think we have seen enough of such delegations. And I think we have enough people in this country that we should get the right person to do work for us. In fact, my advice is that trusted senior experts should be gathered together to look at the election and propose ways of getting out whatever problems That is on the way. We cannot invite our young men to come and tear down the little that has been built. We cannot be so irresponsible as to look at big things and pretend they are not there, problems are not there. So I tell the truth a little bit. I know that what I may see as truth may not be right. So I would suggest that we pray to God to take over the running of our country for us by supplying us the kind of men like Obasanjo and T.Y. Danjuma, like Ayo Adebanjo, like Edwin Clark, like so many people who can come together and do a solution to this, give a solution to this problem. But if we just ignore it and say INEC has spoken, we may be in trouble.
Ìwọ ọmọ Yorùbá, so ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ now? Kí ni bàbá sọ? Bàbá yìí ní wọ́n ní Bọ́lá Tinubu ni president elect of Nigeria, pé bí Bọ́lá Tinubu bá fẹ́, kí ni nǹkan tí wọ́n expect tàbí tí wọ́n fẹ́ kó ṣe fún ẹ̀yà Ìgbò? Bó bá wá wípé òun fẹ́ kí ẹ̀yà Ìgbò bòun ṣe nínú ìjọba, kí ló máa ṣẹlẹ̀? Bàbá yìí ní Bọ́lá Tinubu ò lè jà rẹ̀. Àwọn ti declare ẹ̀. Ó ní INEC ò lè declare rẹ̀ torí pé Ọlọ́run ò ní fẹ́ fìyà jẹ Nàìjíríà. Kékeré nìdí tọ́lọ́run fẹ́ fi fìyà jẹ Nàìjíríà, pé tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ Nàìjíríà, kò yẹ kí Bọ́lá Tinubu ó jà rẹ̀. Táwa ló yẹ kó jẹ́? And again, ó ní tí Bọ́lá Tinubu máa fi máa jẹ́ ààrẹ Nàìjíríà, jẹ́ pé kò ní sí Nàìjíríà mọ́. Ìwọ wá lanu kalẹ̀ dẹ́rẹ́dẹ́rẹ́ bí okùn gbanú, òní à ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀yà wo ni yóò sọ̀rọ̀ ẹ̀yà míì dáadáa ju ẹ̀yà tiẹ̀ lọ? Tell me now. Jẹ́ kí n fún ọ ní fídíò kan kó tó di pé màá sẹnu ń gbọ́lá fún. This is the best advice for we Yorùbás. Nbi táwa tájọ́ ọmọ Yorùbá gangan ti ń takora wa, ẹ̀ wọ́n yẹ ká sọ bẹ́ẹ̀, kò yẹ ká sọ bẹ́ẹ̀. Ẹni tí kìí ṣe ẹ̀yà Yorùbá ní sọ fún wa wípé ká gbìyànjú láti gba ilẹ̀ wa padà. How much more ọmọ Yorùbá? Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò yẹn kí n tó wá reflect lórí ọ̀rọ̀ ìbò ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó máa wáyé lọ́la.
Hello. Hello. This video is addressed to the indigenous people of Lagos. Ikorodu, Ketu, Bariga, the indigenous people of Lagos. Take back your city. Do not allow settlers. Do not allow ungrateful settlers to come and impose a governor in Lagos. We know that if they do, their intention is to run Lagos to the ground. Take back your city. Come out and vote. APC lost the election last week because you did not come out. This video is not addressed to the settlers. Whether you are third generation settlers in Lagos, this video is not for you. This video is for indigenous Lagosian. Nigeria has not grown to the stage where these angry birds, these interlopers, these people who are strangers, but they want to take over the city that has done them well, the city that has made them prosperous, They are now trying to rise up and overthrow their landlord. Don't vote for the candidate of these angry birds, the candidates of this notorious group of settlers in Lagos, who, if you give them an inch, they will take a mile. All of you come out, all the youths, the indigenous people of Lagos, everywhere in Ogombo, come out and vote for Sanwo-Olu and make sure we shut the mouth of these interlopers, these ungrateful people, these bald heads, these people who have locked down their own region. In their own region, you cannot win a councillorship position if you are a settler. Yet they want to run, they want to take over the jewel of Nigeria. Our beloved Eko, our beloved Lagos State. These strange people, these nationalists with their satanic agenda are gearing up on Saturday to come and run over the pride of Yoruba land, Lagos City. Don't let it happen. Don't let it happen by crook or by hook. Make sure you don't allow these interlopers, these angry birds, these strange characters, these nefarious people who want to take over Nigeria by all means and run us out of the country. They have already failed at the federal level. We already are in control of the National Assembly. They only have six senators. So we are in control of the National Assembly. We are in control of the government in the center. We will never lose Eko. Eko is the jewel of Oduduwa. If you are a Yoruba man, and if you are an Urhobo man, if you are a Itsekiri man, the first lady is an Itsekiri. If you are an Itsekiri man or woman, if you are an Edolite, don't join these Biafrans. Don't join these nefarious characters who have failed in their quest to conquer this country with their Biafran ideology. And now they are coming into Lagos with an agenda, an Igbotic agenda. They are not grateful that Lagos has been fair to them. Now they want to take over Lagos. Don't allow them to do so. By crook or by hook, all of you come out. Old women come out. Young men come out. Young boys and girls of Yoruba descent come out and cast your vote for Sanwo-Olu. He is our man in Lagos State. That interloper of the Labour Party is nothing but an idiot, is nothing but an instrument of the enemy of Lagos State. Make sure you put them to shame. Make sure you embarrass them in Lagos. Make sure they are defeated.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè ja àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ.
Hùwà bí aláìmọ̀ o.
Wọ́n lè jẹ́ kí n sáré sọ pápápá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, three horse race ni, kò sí àṣàdànù láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń díje. Kò sẹ́ni tẹ́ ẹ lè sọ pé nobody, kò sẹ́ni tẹ́ ẹ lè fọwọ́ rọ́dà sẹ́yìn. Teslim Adébáyọ̀ Adélábù, ọmọ ọmọ bàbá Peculiar Mess, àwọn àgbò olóṣèlú nù. Bákan náà ni Ẹnjìnìà Ṣèyí Mákindé. Àwọn mẹ́ta ní ń díje. Ẹni ó bá wù ọ́ ni o dìbò rẹ fún o, ṣùgbọ́n èmi mọ̀ wípé Ṣèyí Mákindé has done wonderfully well.
Ìjọba tí ó bá ṣe dáadáa, sorry o, ẹ má bínú ẹ̀yin tó kù o tàbí ẹ̀yin tẹ́ ẹjọ́ lólùfẹ́ wọn, ìjọba tí ó bá ṣe dáadáa lèèyàn máa ń pé ẹja yọwọ́ ẹ̀ kó ń bẹ̀, ẹja yọ kó ń bẹ̀, ẹja lè kó ń bẹ̀. Ìjọba tí bá ń ṣe dáadáa, ẹja fìlẹ̀ kó parí iṣẹ́ tí ń ṣe. Ẹ má bínú o, gbogbo ọ̀ràn ṣòwò ní jèrè o. Àwọn tó kù tí ń díje náà, àwọn náà lóríṣiríṣi nǹkan lọ́kàn, ṣùgbọ́n èṣù tá a ti mọ̀ ó da jáńgẹ́lì tá ẹ̀sẹ̀ ń wá káàkiri lọ. And again, Ṣèyí Mákindé ò gbọ́dọ̀ sóore kó dibi. Election tó wáyé ní February 25th, Ṣèyí Mákindé yà wá lẹ́nu nílẹ̀ Yorùbá. Ọlọ́mọ ẹni ò sì dí bẹ̀bẹ̀rẹ̀, ó support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ṣèyí Mákindé dẹ̀ wá nú PDP. Ẹnu ẹ̀gán ti wá yà á lẹ̀ rẹpẹtẹ. Àwọn ọ̀tá fẹ́ pẹ̀gàn ẹ̀, wọ́n fẹ́ ṣẹlẹ́yà ara wọn láì kìí ṣe Ṣèyí Mákindé. Ńlá wá fi wá ní olóòótọ́ kan ò ní kú sípò ìkà torí pọ́ support ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kọ́ o, ṣùgbọ́n torí pé ojú láì nírú, ẹnu láì níyọ̀, gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lè sọ wípé Ṣèyí Mákindé ń ṣiṣẹ́. Ṣèyí Mákindé is working. Ọ̀yọ́ State is moving. So kò sí nǹkan méjì tó yẹ ká ṣe lọ́la ju pé ká jáde lọ́pọ̀ yanturu, ká má sì kàtẹ̀, ká má sì bòdì, ká dìbò wa kókún fún ẹnjìníà Ṣèyí Mákindé. Ẹ má bínú pé mo campaign o. Oríṣiríṣi àwọn èèyàn náà ló ń campaign fún àwọn olùdíje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n èmi Àkàndá kì í sábà lọ síbi táyé àwọn èèyàn míì lọ ń gbà míì, because mi ì dédé tẹ̀lé èèyàn pé ókè torí pọ́n ti sọ báyìí kémi náà dẹ̀ sọ bẹ́ẹ̀. No, mo láròjinlẹ̀, màmá jókòó láti ṣàgbéyẹ̀wò nǹkan dáadáa. Ńgbà mo ṣèwádìí mi tí mo ṣòfin tó tó mi dáadáa, mo rí i pé ẹnjìnà Ṣèyí Mákindé akọni ni, ó ti gbìyànjú, ó ti ṣiṣẹ́ takuntakun. With that, ẹni ọba ṣe ẹ má jẹ́ àfipò bọyọ̀, ẹ jẹ́ á sọ pé ó ṣe é. Sọ ní kúkúrú èdè, lọ́la ẹ̀já àdìbò wa kókó fún ẹnjìnà Ṣèyí Mákindé. Bákan náà, ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ tí ò rújú ni, ikú tó ti lójú òpó ńlẹ̀ ni kò gbọdọ̀ tà sí arí sísá. Gómìnà Babájídé Sanwó-Olú, òun náà ni kó tún ṣe ẹ̀kẹrin, kó tún sọdún 4 míì kó pé 8. Kò sẹ́ni tó dé ìpínlẹ̀ Èkó níbi ọdún 5, 4 sẹ́yìn, 6 sẹ́yìn tí ò ní sọ wípé ìpínlẹ̀ Èkó ti dáa ju bó ṣe wà lọ. Mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kí ló fún ìpínlẹ̀ Èkó ní edge lórí ìpínlẹ̀ tó kù, òun náà ni pé ìpínlẹ̀ Èkó nìkan ló ní continuity. Now, bẹ́ẹ̀ bá fẹ́ sọ pé ẹ fẹ́ yọ̀yàn kan kó ẹ fẹ́ fẹ̀yàn kan sí i, ẹni tí ó bá dáa ni wọ́n máa ń yọ kó, ẹni tí ó bá dáa ni wọ́n máa ń lé. Látòrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu as governor nípínlẹ̀ Èkó tí ń dàgbàsókè, Fáṣọlá wá, ó kópa tiẹ̀, Ambode wá, ó kópa tiẹ̀, Sanwó-Olú ní bẹ́ńbẹ́ lọ́wọ́. Ẹni tó lè mú ìpínlẹ̀ Èkó tó ń bọ́ sí ìpele míì, Babájídé Sanwó-Olú ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dáwọ́lé tí ò tí ì yọrí. Sáfẹ́ kákùdé ọba ni sáwàá yọ̀ǹda ìpínlẹ̀ Èkó fáwọn money monger, àwọn power monger, àwọn tó jẹ́ pé agbára nìkan wọ́n fẹ́ gbà, ọ̀nà tí wọ́n ó fi lò ó wọn ò mọ̀, because Ọlọ́run ò fún ẹ lọ́pọlọ ẹ̀. Àgàgà èyí tí ń pèrè ní Yorùbá yíbò yìí, ojú ẹ̀gàn òjòjú ẹni tó lè ṣe gómìnà, because ojú ẹ̀ òjòjú ọmọlúàbí. Sorry to say o, ẹ̀yin tẹ́ mi búbú, ojú ẹ̀ ò yàtọ̀ sójú táùtù ojú ọmọ ìta. Bá a bá sọ bẹnu ìbá wú, ojú ẹ̀ ò sí kínni, kò yàtọ̀ sí ọmọ ìjẹ̀ka. Òun sọ̀rọ̀ àwọn ọmọ gáràjì, àwọn ọmọ gáràjì gan bẹ́ta ẹ̀, ojú ẹ̀ ò yàtọ̀ sójú amúgbó.
So ìṣesí ẹ̀ gan náà kò yàtọ̀ sí tàwọn ọmọ ìta. Kò lọ́rọ̀ rí lẹ́nu, kò lọ́rọ̀ gidi lẹ́nu, kò ní manifesto kankan, kò ní nǹkan kan tó fẹ́ wá ṣe. Ntọ́sàmọ̀ ni pé àwọn fẹ́ gbàjọba ìpínlẹ̀ Èkó. Sorry o àbúrò, ìpínlẹ̀ Èkó ìṣebi tí tajà tẹran lè mọ́ sọ lórí ẹ̀. Ilẹ̀ Yorùbá ló ní. Ẹni tí yóò sì jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó, ọmọ Yorùbá ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló fún yín láyé káyé jẹun, ló gbà yín láàyè, òun ló fún ló gbàgbàkúgbà tí bá sì ní lọ́jọ́ Monday, Èkó ò ní gbàgbàkúgbà wá ìtẹ́ kò fi wá gbàgbàkúgbà. Ọmọ Yíbò ń ṣe kọmíṣánná, ọmọ Yíbò ń wọlé sí House of Assembly, Lagos State House of Assembly. Ntí ò lè ever ṣẹlẹ̀ l'Anambra, kò lè ṣẹlẹ̀ ní Imo, kò lè ṣẹlẹ̀ l'Abia, kò lè ṣẹlẹ̀ l'Enugu. So ẹ ti rí i pé àkùkọ wa ló fogbe tó dùn fún kọ̀lọ̀kọ̀lọ̀. Àwa la fún gbìrà lọ́tí mu, ta ni ó fẹ́ bò ó ọmọ tán, ó tún wá rin give me another tumbler. Sòfà tí wọ́n ti jọmọ ilé ìgbìmọ̀ asòfin rí tán ti ṣe kọmíṣánná rí, wọ́n gbá kò sí ní tọ́ba àdìbáwọn náà bá ṣe gómìnà. Wọn mọ̀, wọn wá mọ̀ wípé ààlà ń bẹ níbi gbogbo nǹkan, kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ làálàá. Àrèní ìwá sàtìpó ńlẹ̀ wa ni bí lábá tí wàá fẹ́ gajọ onírè lọ àátẹ̀ká. Ẹni tó sóògùn arẹmọ fún ni ọmọ ògùn apamọ́, ẹni ọmọ àti wáyé ọlọ́dún gbẹ́gùn ni ọmọ àti lọ rẹ̀. Bẹ́ẹ̀ bá rò pé ẹ ti gún yẹ, àwa náà sì rè yẹ apá yín. So lọ́la, Babájídé Sanwó-Olú fẹ́ẹ̀ kejì. So eléyìí tó wá kù, ẹni ẹ bá rí ẹ dì í fún àkọ́ríkọ́dà, ẹni tó bá wù ní ẹ dì í fún. Ṣùgbọ́n gbogbo gómìnà ìran Yorùbá ò ní afford láti fi ìpínlẹ̀ Èkó lé mediocre lọ́wọ́. Àwọn tí ò ní structure, tí ò ní plan kankan, wọ́n sáà kàn fẹ́ jẹ gómìnà lásán. Ìyẹn wàá débẹ̀, God forbid, yọ wàá débẹ̀, yọ wàá lọ kó àwọn mọ̀lẹ́bí ẹ̀ wá láti Anambra, láti Enugu, láti Imo. Ẹ ọbẹ̀ ti sọ, ẹ máa ń bọ̀, ẹja mọ́ wá bù ú. God forbid bad thing. Kì í ṣe ìpínlẹ̀ Èkó ni yóò ti ṣẹlẹ̀. Lọ bẹ̀rẹ̀ láti kánsílọ̀ l'Anambra. Mo wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹni tó bá ti fẹ́ ṣòṣèlú, ó fẹ́ gbọ́ tán orí ààrẹ. A ti gbọ́ pé Rhodes-Vivour, wọ́n ìsọmọ ìpínlẹ̀ Èkó, wọ́n ìsọmọ ìlú Èkó, Sierra Leone lẹ ti, Sierra Leone lẹ ti wá. Àyè wọ́n ń wá tàn àwọn ẹrú láti Sierra Leone, ẹrú àbọ̀dé, ẹrú láti Sierra Leone. Kí náà tiẹ̀ pó kọ, kí náà pó kọ olórí ilé wọn gbà náà ìsàmì sàgbàká o. Sọ ẹni ọba ti fẹ́ gbọ́tàn lé bàbá ẹ̀ kó pòun ọjọba tàbí kó pòun fẹ́ ṣòṣèlú, yọ gbọ́ táàrin orí ẹ̀. Well, that is that. Lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó jẹ́ kí eléyìí ó ṣeé ṣe fún wa. Ó nìkan ni gbogbo ọpẹ́ àti ìyìn tọ́ sí, ọba tí ò fi wálẹ̀, tí ò kọ̀ wá sílẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀ ìjì lọ́jà, ọ̀pọ̀ afẹ́fẹ́ lọ́fẹ́, ọ̀pọ̀ mìmì lómì. Bí iṣẹ́ tí kálukú wa ń ṣe bó ti rénu, títa ríro báyìí là á kọlà ńjọ́ tó bá jiná tán ní tó doge. Ojú ọ̀nà mi sí iṣẹ́ pèdèpèdè, sí iṣẹ́ ọ̀rọ̀ sísọ, kò smooth, kò smooth. Nígbẹ̀yìn gbẹ́yìn ló tó ṣẹ̀ṣẹ̀ wá dàbí ẹni pé ó ń tọ́ díẹ̀díẹ̀. Bí ṣe ń tọ́ díẹ̀díẹ̀ náà, ó ń padà gbun láwọn ibì kan. Ṣùgbọ́n ẹni ó bá rí mi lónìí, bá rákàndọ́ra Awíkonko lónìí, ah, tó bá rí bọ̀bọ̀ yẹn, ah, tó bá rí stúdíò tó ẹ̀sẹ̀ sí, ah, bọ́ bá rí iléeṣẹ́ rẹ̀, bẹ́ẹ̀ kọ́ lórí ń bẹ̀rẹ̀ o. Ẹsẹ̀ là á fi rìn lọ rédíò. Bàbá ti bọ́lẹ̀ nínú mọ́tò, ẹsẹ̀ láì wọ̀ lórí rédíò, ẹsẹ̀ láì wọ̀ padà. A wà ní téèpù láyé ìgbà náà. Ìrìn ara mi sì ń pa mí, kò tí ì sí CD.
Kò tí ì sí CD, kò tí ì sí DVD, kò tí ì sí VCD. Mo bá mọ ẹ mọ àwọn téèpù tí mo ní speaker kan mo ní. Kò sí rédíò tí mo lọ láyé tí mi ní gbé dání. Cassette ń ti wá ra empty cassette, ń ti wá ra empty cassette, ń ti fi sínú ẹ̀ empty cassette. N bá ti fẹ́ bẹ̀rẹ̀ program, ń ti tẹ record àti play. Ní bá ti ń sàmì wọlé, ètò tí ọpọ́n sọ́kàn báyìí ní àrà ọ̀tún pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọ́n dà kọ̀ mí gbà náà. Tán bá ti fẹ́ sàmì wọlé, wọn gbé aago 6 ló lù. Ètò tọ́pọ́n sọ́kàn báyìí, wọ́n ti tẹ record àti play, ń ti bọ́ sí di mic. Nígbà tí n bá ti parí, ń stop ẹ̀, ń wá rewind ẹ̀. N bá ti parí ní mọ̀ gbọ́ lọ́lé kí n mọ̀ fẹ́ gbọ́, mọ̀ wo mistake mi, níbo mo ti ṣe dáadáa, mọ̀ pé kò sí life nínú program tí mo ṣe lónìí, kí n mo gbé sọ́kàn, kí ló ṣẹlẹ̀ náà o? Ǹjọ́ mẹ́jọ gbọ́dọ̀ rí báyìí, n gbọ́dọ̀ ṣe dáadáa. Ó tún bá ti dọ̀ lára mi, máa dọ̀ lára àwọn tó wà nílé náà o. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run làwa ń bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọdún kan mọ̀ parí, wẹ́rẹ́wẹ́rẹ́ ọdún 2 mọ̀ parí. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, 20 ọdún tó bá ti di August, kọ́lọ̀ ń dá mi sí ju August lọ. August náà ni àyájọ́ ọjọ́ bí mi. So August náà ni ó wà memorable lóòótọ́. August 26 or so ni mo bẹ̀rẹ̀ program ní 2003, 2003, lẹ́yìn ikú olóògbé Gbẹ́ngà Adébóyè, because nígbà náà mo máa ń fọkàn sí pé èmi ni replica ẹ̀, pé mi mo tún lè ṣe bí Gbẹ́ngà Adébóyè ṣe ń ṣe. Unfortunately, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jáde ńgbà náà tí wọ́n ń ṣe bí Gbẹ́ngà Adébóyè. Later lèmi náà wá discover pé kò sẹ́nì kankan tó lè ṣe bí ẹnì kankan, because olóògbé Gbẹ́ngà Adébóyè, oh, special talent ni, ẹnìkan ò lè dàbí tiẹ̀. Ìyẹn ló jẹ́ kémi náà wá yà lọ́tọ̀. So tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ ní sẹ́yìn, sọ pé voice wọn dẹ̀ jọra díẹ̀ o. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ní sẹ́yìn pé àgbékalẹ̀ wọn dẹ̀ jọra díẹ̀ o. Nǹkan kan náà kọ́ là ń ṣe. Ṣùgbọ́n nígbà tí Gbẹ́ngà Adébóyè kú, almost the same version ni program mi. Bí wọ́n ṣe ń ṣe program gangan lèmi náà ṣe ń ṣe. So ò ní wípé kì í tọ́kọ́ mọ́ gbọ́n, kì í dùn kọ́ pọ̀. Bó bá dùn tọ́pọ̀, kì í pẹ́. Bó bá wá dùn tọ́pọ̀ tọ́ pẹ́, gbogbo ẹbí kì í fi kálẹ̀ nù. Kọ́lọ̀ ń jẹ́ kí tiwa ó dùn kọ́ pọ̀ kọ́ pẹ́ kó sì tọ́jọ́ lágbára Ọlọ́run. Olóògbé Gbẹ́ngà Adébóyè, ibi tí ọba wà lónìí, ilẹ̀ rẹ ni o. Ẹ̀bùn tí ò lákàwé ni, everybody lọ́mọ̀. Ṣùgbọ́n kòkòrò ọjà gbádùn obì tó gbó káká. Kọ́lọ̀ nínú àánú ẹ̀ kọ́ mọ̀ fìkú tó yáwọ́ pẹ̀nìkọ̀ọ̀kan wa. Mọ̀ mọ́ lóore o Ọlọ́run. Kò sí ní tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín pé ó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ̀ tí ì ṣe. Lóòótọ́ ó kù, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́ni bọ́mọdé bá dúpẹ́ oore àná yọ gbà mí. Mo dúpẹ́ àsán pé alẹ́bùn alógo arógolo, oore ọ̀fẹ́ ńlá tó tó láyé ò sí. So ìlú Ìbàdàn mo ti dé o. Ẹ̀yin ìlú Ìbàdàn yín tẹ́ wà ń Ìbàdàn, gbogbo ẹ̀yin àtònílé àtàlejò ńlẹ̀ Ìbàdàn, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ti dé sílẹ̀ Ìbàdàn. Mo sọ lẹ́ẹ̀kan, tó bá tásìkò a máa sọ àwọn èèyàn tó bá ní ẹ̀bùn nínú ọpọlọ tí wọ́n fẹ́ fẹ̀bùn hàn lórí tẹlifíṣàn ni o, kì í ṣe rédíò o, kì í ṣe ibi tí mo ti jókòó ni wọ́n ti wá jókòó o. Ibi báyìí wà fẹ́mi nìkan ni o. So ibi tí wọ́n ti sọ̀rọ̀, TV ni. Ọmọ ròyìn kà tàbọ̀ fẹ́ kàròyìn tàbọ̀ lẹ́bùn ẹ̀, o lè ṣe programu, o lè ṣe morning show, o lè ṣe family show, o lè ṣe kid shows, àwọn program fáwọn èwe, àwọn program fáwọn ọ̀dọ́ lọ́lọ́kan ọ̀jọ̀kan. Eléyìíkéyìí tẹ́ ẹ bá mọ̀ pé lẹ́bùn rẹ̀ nínú ọpọlọ tàbí tí ó ti ń gbé tó ń gbẹ rẹ̀ ti ń gbẹ ńlá tọjọ́ tó pẹ́ tẹ́ fẹ́, ẹ máa múra lẹ̀. Láìpẹ́ láì jìnnà á fi fọ́ọ̀mù síta lágbára Ọlọ́run. Kò ní lówó nú, ọ̀fẹ́ ni yóò jẹ́ lágbára Ọlọ́run, kò ní lówó nú. Ibi tẹ́ ẹ ti máa gbà á sọ ẹ kàn gbà, ẹ dẹ̀ fill ẹ, ẹ dẹ̀ submit ẹ síbẹ̀ náà ni lágbára Ọlọ́run. Ọlọ́run ọba, ògo ni forúkọ yín. Ọba tó ní wíwí, tó ní títò, tó ní sọ, tó ní kí gbogbo nǹkan dán mọ́rán, ògo ni forúkọ yín. Ẹ má gbàgbé lọ́la, ẹ lọ ẹ jáde kẹrìí dìbò. Bẹ́ẹ̀ bá ti wá dìbò, ẹ dúró tìbò yín. Ńgbà tí kàbò tán, ẹ padà lé wọ́ọ́rọ́wọ́. Bẹ́ẹ̀ nìkan bá fi ń níràn, ẹ má bá àyàn kankan jà, torí pé aláyé lọ́la yí ẹ̀. Ikú ò ní pa wá, àìsàn ní ṣe wá lọ́jọ́. Àtẹ̀mí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra, wàhálà àti ìdààmú ò ní débẹ́ nìkọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa sílẹ̀. God bless you. Lágbára Ọlọ́run, mọ́ ń lọ.
Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Bákan náà, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ àjọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ o. Ilé tìyá Àkàndàmú rẹlẹ̀ mi o.
Ilé tí ìyá Àkàndàmú rẹlẹ̀ mi o. Ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ.